أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. Kí ìjọba kọjọ kọ́ síjú àánú wò mí, torí nǹkan tí òun mi ṣe, wọ́n bá ìfọ́sí mi ṣe ni. Tí n bá lè recharge láti lọ kóòtù ṣe affidavit, kí n sign pé mi ò ṣe ẹgbẹ́ òkùnkùn nítorí kò wù mí látọkàn, kò jẹ́ òun ẹlẹ́dàá mi.
Béèyàn bá kọ́kọ́ gbọ́ bí géńdé-kùnrin kan, Azeez, ẹni ọdún 23, ṣe ń ka kéwú tó ń fa àyà tí kinní ọ̀hún sì dùn lẹ́nu rẹ̀ mọ̀rànyìn-mọ̀rànyìn, tọ̀hún yóò kọ́kọ́ rò pé àáfàá kan tó ń ṣe wáàsí ní mọ́ṣáláṣí ni. Àmọ́ Azeez kò sí ní mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ ni kò sí lágbo ẹ̀sìn. Àhámọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló wà lásìkò yìí, níbi tí wọ́n ti ń fi ìbéèrè pò ó nífun pọ̀ látàrí ẹ̀sùn ṣíṣe ẹgbẹ́ òkùnkùn Ẹ̀yẹ. Nígbà tó ń ṣàlàyé bó ṣe rin ìrìn àjò rẹ̀ láti ilé kéwú tó lọ lágbègbè Ìjẹ̀bú tó fi ṣe wòlímọ̀ títí tó fi dẹni táwọn ọlọ́pàá yóò fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ láìpẹ́, Azeez sọ fàlàròyé lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan pé obìnrin ló kó bá òun, kì í ṣe ìfẹ́ inú òun láti ṣẹgbẹ́ òkùnkùn. Bẹ́ẹ̀ ló sọ nǹkan tójú rẹ̀ rí nínú ẹgbẹ́ náà. Èyí làlàyé tó ṣe.
Orúkọ mi ni Jinadu Azeez, ọmọ ìlú Èkó.
Ọmọ ọdún mélòó?
23 years. Mo gbé ní Ifọ̀.
Kí ló gbé dé tọlọ́pàá?
Ọjọ́ tí èmi àti mo wá ṣe ìtúnu àwẹ̀ ní Ifọ̀, torí hustler ni mí, mo máa ń ṣiṣẹ́ bábà àwọn gan mo kọ́ bọ̀. Ìgbà tí kò sí owó láti fi ṣe freedom, mo ṣe ní kí n lọ sí Èkó ní Bọ́dílọ̀, kí n lọ máa ṣe cleaner ní Chicago Company. Ibẹ̀ ni mo ti ń ṣe cleaner work. Ìgbà tó wá di ìtúnu àwẹ̀ pé kí wọ́n wá ṣe ìtúnu àwẹ̀ ńlé, gbogbo week mo wá fi ṣe ìtúnu àwẹ̀, mi àti pàdé mi wà, àjọ ń ṣe fàájì tá à ń mu Hollandia milk pẹ̀lú agbára. Ibẹ̀ ni wọ́n ti wá gbé wa pé ọmọ ẹgbẹ́ òkùnkùn ni wá. Gbogbo àtọ́jọ́ fi gbé wa, wọ́n béèrè pé kí ni ó dé, kí ni ó ṣẹlẹ̀ tí mo fi di ẹgbẹ́ òkùnkùn. Ṣàlàyé pé ìgbà tí mo lọ kéwú ní Ìjẹ̀bú Mushin, tí mo dé padà sí Ifọ̀, mò ń struggle bí èmi náà ṣe máa ní change lọ́wọ́. Mo ṣáà ń wá iṣẹ́ tí máa ṣe, mo ṣe kíní. Ó wá ní àwọn girl kan tí wọ́n pé ọ̀dọ̀ wọn ni tí n bá ti kúrò nílé, ọ̀dọ̀ wọn ni máa wà, tí wọ́n pé máa tún máa rí wọn pé tẹ bá rí ẹni tí ó need ọmọṣẹ́, mo lè ṣiṣẹ́. Ibi táwọn girl ti máa bá mi àti bá wà nílé ìgbà míì tí bá ti tètè bọ́ta, àwọn ló máa jí mi lé. Ó wá dijọ́ kan ni èèyàn kan wá sọ fún mi pé à, àwọn tó ń bá rìn yìí pé wọ́n ní wọ́n máa pa òun, pé wọ́n ní òun bá ìyàwó àwọn sùn. Mo ní à, ṣé mo jẹ́ pé mo wá bóyá máa dáa fún mi, mo fẹ́ máa bá ìyàwó èèyàn kan sùn? Mo ní à, irọ́, Ọlọ́run ò ní jẹ́. Ìgbà tí wọ́n ṣáà ń gbọ́, èmi wá rí pé irọ́ ni ẹni yẹn ń pa. Tí wọ́n ti ń gbọ́ kùrùkùrù láti ilẹ̀ pé wọ́n fẹ́ pa mí lóòótọ́, pọ́n ní èmi ń bá ìyàwó àwọn alágbára sùn, pé ìyàwó àwọn àyè sùn. Mo ní à, mi ò. Wọ́n ṣáà ń dẹ́rù kú bá mi pé àwọn máa pa mí sẹ́yìn, pọ́n náà máa pa mí, pọ́n tí ń set mi lẹ̀. Wọ́n ní béèrè pé ta ni kejì mi, wọ́n ní wọ́n ti dákọ̀ pé obìnrin ni, pé ibo ni mò ń gbé, pé kíní lọ́ fi wá gbé mi lọ ṣe ẹgbẹ́ òkùnkùn. Àti kékeré jẹ́ mo ti máa ń sọ pé ìjọba bá ṣe ẹgbẹ́ òkùnkùn nígbà mi tẹ̀lé ṣe kò sí kan náà tí máa fi mi ṣe. Àìmọye ìgbà ló fẹ́ pa mí tí wọ́n pẹ́ wọn máa ní mo ní ìmọ̀ ìṣọ́ ẹgbẹ́ òkùnkùn mi lè ṣe bọ̀. Ìgbà mi ti dé fún ọ yẹn pé máa jẹ ni mo wá kiri tọ́jà fẹ́ pa mí, yẹn pé wọ́n ti mọ ibi tí mò ń gbé, wọ́n mọ ibi tí mo lè rìn sí. Wọ́n wá rò pé kí ni mo wá fẹ́ ṣe é sí torí Ọlọ́run, kò sí kan tí mo lè ṣe, mi ìmọ̀ èèyàn tí mo lè lọ bá. Wọ́n ṣáà gbé mi lọ lọ́lọ́ ṣe mí nínú igbó náà. Àgbà yẹn ló ń pè lọ́ ní èmi náà ti di member wọn. Àgbà yẹn.
Báwo ni wọ́n ṣe ìgbà wo ni ìgbà yẹn?
Last year June. Ìgbà tó dẹ̀ sọ mí di ọ̀rọ̀ tó ní èmi
Kí ló ṣẹlẹ̀ níbi tí wọ́n ti sọ ọmọ ẹgbẹ́ òkùnkùn?
Wọ́n nà mí bọ́ ìnà mi tán, wọ́n fún mi ní squishes mu. Bọ́jà yìí fún mi níyẹn tán, wọ́n ní èmi náà ti di ara wọn. Àgbà tó jẹ́ díjọ́ kejì, mo rò pé mi lè máa live life báyìí lọ, pé nǹkan tí òun mi ṣe tọ́ báyìí force mi ṣe n kó má dúró sí Ifọ̀, kí n máa lọ sékòó. Àgbà yẹn mo fi padà sékòó tí mo lọ ń ṣe cleaner work.
Wọ́n sọ pé o kéwú ní Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ ni sà.
Oṣù mélòó ló fi kéwú?
Mo lo ọdún 2.
Ta ló fi ẹsẹ̀ sí ní ilé kéwú?
Mọ́mì mi. Mo ṣe wàlímọ̀.
Ṣé o lè kéwú báyìí bó ṣe wà yìí?
Bẹ́ẹ̀ ni sà.
O kéwú kárí ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق السبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع من بصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو الحسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. والذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير.
Nígbà tó gbọ́ kéwú tó báyìí, kí ló dé tó fi ṣiṣẹ́ ṣe, tó fi wá tún wá jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn? Ṣé o mọ̀ pé ó lòdì sófin láti jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn?
Mo mọ̀ pé ó lòdì sófin, bọ̀ bọ́yìn dá mi láàmú pé wọ́n máa pa mí, wọ́n máa pa mí pọ́n ní mò ń tẹ̀lé ìyàwó àwọn kiri. Èmi ò dẹ̀ tẹ̀lé ìyàwó wọn kiri. Àwọn ìyàwó wọn ni wọ́n máa ń pè mí lé nígbà míì. Tọ́ba etí rì wọ́n máa ní ẹ̀gbọ́n tọ̀tẹ̀ náà wọ́n wá iṣẹ́ ẹ̀dà, àwọn ló máa ń pè mí lé.
Kí ló fẹ́ kíjọba ṣe fún ẹ?
Kí ìjọba kọjọ kọ́ ṣíjú àánú wò mí, torí nǹkan tí òun mi ṣe, wọ́n bá ìfọ́sí mi ṣe ni. Tí n bá lè recharge láti lọ kóòtù ṣe affidavit kí n sign pé mi ò ṣe ẹgbẹ́ òkùnkùn nítorí kò wù mí látọkàn, kò jẹ́ òun ẹlẹ́dàá mi, kò wù mí látọkàn, kò jẹ́ òun ẹlẹ́dàá mi. Ẹnikẹ́ni tó bá jẹ́ wà tó wá disturb mi lẹ́yìn ìgbà yẹn, màá fúnra mi máa lọ fà á lọ́lọ́pàá lọ tàbí kí n lọ fi ọlọ́pàá gbé.
Àǹfààní wo ló ti jẹ nígbà tó ti ẹgbẹ́ òkùnkùn?
Kò sáǹfààní kankan tí mo rí bẹ́ẹ̀, torí inú mi ò dùn tí bá wọ́n ti ń gbà mí. Wọ́n máa rò pé ṣé èmi jẹ́ pé kéwú gan, inú mi máa ń dùn tí wọ́n máa ń kéwú lé, ó máa ń wù mí náà kémi náà di àfà. Màá máa sunkún gbà mí pé ah, èèyàn tó jẹ́ kí n lọ tó lọ by force mi ṣe kíní yìí, Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run, tọ́lọ́run bá sì wà láyé, Ọlọ́run kọ́lọ́run bá mú kúrò lórí ilẹ̀ ayé yìí. Tó bá wà lórí, mo fẹ́ di àfà padà ni, torí mo lè ṣe wọ́n lè join mi ṣe ẹgbẹ́ yìí, inú mi ò dùn rárá, ó ń bà mí inú jẹ́ ni.